Ibadan, I want to advise. I love you people. But sometimes if you talk, it will look like you are a hater. When I got here, first and foremost, if I don't know you before and I feel the need to offer you sweets, please just shut up your mouth, collect the sweet and lick it. It means your mouth is smelling. I saw one guy, we are talking, he keeps dragging my head. Baba, how far? I say I did. He dragged my head again, but I brought out, I gave him sweet. He said, Wallah, me, they were like a sugar. Sugar, you're buying. Are you mad? If I'm explaining some things to people, they don't understand. My girlfriend was complaining. She said, Lasisi, you are not a man. You are always denying me in public. She was reporting me to her friends. I said, don't be angry. Yesterday we went out. As we were out, a guy passed us. She said, did you see that guy? He just winked at me. He said the guy caught eye for her. Because I did not want to fall my hand, I called him back. I said, excuse me, my girlfriend said, you just winked at her. The guy said, what do you mean? As he pointed his finger to me, I said, this is the time, Lasisi, do your thing. As he pointed the finger, I just held the finger. I said, do you know who you are talking to? The guy said, ow. As he shouted ow, the thing sweet me. Moo me. I pressed the hand again. He said, ow. I pressed it again. He said, ow. My girlfriend was shouting, honey, yes, teach him that you are a man. I didn't know that he was in the military. I didn't understand that he was in the army. As he was shouting, ow, ow, a van, OP Mesa van just parked. Two of them came out and said, my officer. I said, first and foremost, I have a military background. My father is in the army and he has also retired. Ladies and gentlemen, as of yesterday, I have been sweeping the whole of Challenge. Right now, I am on Iwo Road. I had to beg the commander that please, I have a show to perform. So he told me to come. When I finish, I will start Ibadan Expressway. Some days ago, I was in my house, sitting down on my own, having a good time. I did laundry, I washed my clothes. I said, Lasisi, you are not going anywhere. Wash your clothes. I washed everything down to my last boxer. As I was in the house, I became hungry. I said, let me go and look for something to eat. But I was not having any clean boxer. I had washed everything. But I have just one boxer. The life has gone on, it has died. I've turned it to rag. I said, well, nobody will see it. Let me just wear it. I wore the boxer. I dressed up. As I got to my estate gate, I saw a friend of mine. He said, Baba, how far? I said, I did. He said, where you dey go? I said, I want to buy something. He said, follow me now. I dey go my friend house. I just want to see him. I said, no. He said, na house party. I said, I don't like house party. He said, when we just breathe in and breathe out. I said, I don't like to breathe in and breathe out. He begged me. I said, well, let's go. As I got there, it was a house party. I saw a lot of girls shouting, oh, Lasisi, I'm a big fan. It was sweeting me. Mumu me. Say, ah, Lasisi, I love you. You are such a nice guy. They sat down, they were talking. Few minutes later, I said, I'm going. One girl came. She said, Lasisi, don't go. We want you to play the game with us. I said, what game are you playing? She said they want to play the game of truth or dare. The bottle turned, it faced one girl. They said, I dare you to kiss Lasisi for 1 minute. Mumu me. I was happy. She came, she kissed me. They spin the bottle again. I love this game. Mumu me.
I forgot. I said, well, no problem. I took off my shirt. They were counting. One. I took off my slippers. They were shouting two. I took off my trouser. I took off my singlet. No one in my area is talking to me again. Listen, listen. As I took off my trouser, they were shouting, sis, mumu me. I forgot about my boxer. No be say I be dirty boy. Listen, I'm a clean boy. I washed clothes that day. No forget, I did laundry. All of a sudden, I saw that the music stopped. What's happening? The whole of my, I was still shouting, I love the game of truth or dare. I was showing them my errors. As I'm talking to you right now, for my area, I'm not even allowed into that estate again. Ladies and gentlemen, I'm Lasisi Elenu. Thank you, Ibadan.
Hello everybody, Lasisi is here again. Something just happened right now. Ní àkọ́kọ́, mo fẹ́ kọ́kọ́ sọ pé Yorùbá mi ò fi bẹ́ẹ̀ dáa, mo sì ń struggle lọ́wọ́. One, two, mo ẹ̀sẹ̀ ní nice time tán, mo ẹ̀sẹ̀ perform tán sìn ní show Gbẹ̀ngà Adéyínká LAFF MATTAZZ. Wàláì kí n má purọ́ fún yín, show yẹn dáa, ó wonderful, ó lovely. Níṣẹ́ làwọn èèyàn ń pariwo, níṣẹ́ ló ń kígbe, níṣẹ́ ló ń rẹ́rìn bí à. Okay, let me stop there. So ọ̀rọ̀ tí mò ń sọ lọ, mo ẹ̀sẹ̀ ní nice time sọ, mo ẹ̀sẹ̀ perform, àwọn crowd yẹn wọ́n dẹ̀ gbádùn mi, wọ́n kó mi jẹ, wọ́n love mi. Oh yes, wàláì mi purọ́.
Maybe it's the way you smile every time that I make you too. Hey, waiting us is legal. Hey, Ibadan. After all this is said and done, you don't even show me you care return. You don't even make me feel like you're number one. You don't even try to show me my position. It is only fair that you should let me know. You should let me know how you feel about me. So I am on enough of them for me now. I am. Hey, hey, I am. 'Cause you stole my, 'cause I gave all my life to you. Yeah, I could you. Yeah, if you really, really want me so, then baby, you should let me know. That was only me that let you know. Hey, say it feels good loving somebody when somebody loves you back. If it's good needing somebody when somebody needs you back, needs you back. Ah! Oh boy, it's not a small thing, oh. Pump the music up. Pump the music up, man. Pump them up now. Everybody, jump up. And the Lord said, let there be light. Open the skies and let the sun shine. And then your people kneel down and pray. Oh Lord, have your way. I am yours, you are mine.
School, study your knowledge. Disrespect to face, we not gonna expect no apology.
Eh?
Working in school, Study your knowledge.
What?
Disrespect to face, we not gonna expect no apology.
What?
Working in school, Study your knowledge.
What?
Disrespect to face, we not gonna expect no apology.
And I remember this one. I remember this song. Yeah. I'm coming out straight this time, coming out with a little of my own got a piece of mind. I'm doing it my way this time. Like a man gonna boy you with some feelings, got a piece. So pull a cushion, sit back, relax, and listen to this introduction.
And me, myself,
and my mission is to let you all see onto this life. Yeah! Tell thank you prayer, wash your body. Little exercise and then I grab something to eat. Put on a piece of clothes, step out into the street. Into the studio, just to cook up some beats. Let that to Ibadan, make the people feel the heat. Make another living and I'm proud about it. Making sure that all my mistakes I don't make. I mind my own business and I don't give a. So what's on my mind, I don't have time to it. Got to thank the Lord. Oh, praise the Lord, He give me power. I hello. Give me, I try to come in and I try to forget it. Everybody know that I'm too lazy to quit. Everybody know what I mean. I don't see The reason why I say I got my guys love, got peace of mind, overnight. No matter what they do, I'm going to be. Yeah! Hey! Yeah! Hey! Today is the first day of the rest of my life. Got to be stronger to be ready for the strife. I know some people say some things that will cut like a knife. And some people say that I'm a devil fan. But I do my team my way, my brother. Don't be fine. Sometimes I might be wrong, sometimes I might be right. But I keep my head straight, keep my game tight. What did I see? I reach away. Got to have it all, not just about. Got to have it all, not my power. But because Ibadan got my back day and night. Almighty Lord, up on the top of the sea. Don't be saying my music to the shine. I don't go the form like say I know they. Ah! Cause oh boy, I don't finish school. I don't finish school. I don't finish school. Hey! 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 Ivy, Ivy. Bring that thing, I see. If to say not just, I believe in like I live my life up to nobody. If not just, I'll be doing it because nobody go there to challenge. Hey, nobody supernatural. Spirit of the carnival, your personality, no matter at all, individuality cannot make us fall. I sing for all y'all. Anybody pushing to the wall. A community, now you make us. Secret society, now you break us fall. No want to be talking like a preacher. No want to do like say. I don't say no be everybody sabi play ball, but I was a compatriot in Nigeria. Hey, make it just do your thing, do my thing, live your life, live it. Instead of to be feeling like a king. I don't, nothing, no, you
Make this money.
Hey, má lọ rò pé, má lọ rò pé, má lọ rò pé lókè. Hey, Ibadan. Make some noise for Gbenga Adeyinka, man. Gbenga Adeyinka, I see you. Baba, not too much, man. But not too much. Happy Easter. Happy every. It's not a small thing. Oh boy, you know, say I say, anything you want to do, you must walk out go do am. You must stand up from where you sit down. You must make move. You must put in work. Hey, tell me what do you want to do, what you no go need to waka, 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 waka. Ah, tell me what do you want to do, what you no go need to waka. It is so impossible, especially if na money matter. No matter how you lazy, you must work out to go kaka. And if you fall for gutter, you must wash them up with water. Continue to the waka, shine your eye for your matter. No unnecessary container your bread up with butter. It's a special message to all sons and daughters. Make you not sit down for house, they feel like say you be daughter. Because life, they affect everybody. Nobody get a blueprint on the ceremony. You go learn if you want learn. You go grow if you want grow. But anything what you do, make you not say you must waka, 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 waka. Ogun waka before seven and para. Sing along, sing along, sing along, sing. Sing along, sing along, sing along, say, hey, hey, brother, hey, oh, hey, hey, brother, hey, hey, as you see me so. Ah, but that one not me say, I know they wish you well, yo. I mind my own business and I don't give up, but I still they feel you, oh. Because we are one with the same one struggle, hustle, hustle, hustle. Because without you, there will be no one to call my brother. I said without you, there will Be no. That's what I say. I don't want you to look at me like a stranger. Yeah, I don't want to come across to you like just another. Ah, I know you cannot trust nobody, but you have to trust someone. Oh, that's why I want you to see me. I say, everybody sing along, sing along, say, eh, ah, eh. Sing along, sing along, sing along, say. Sing along, sing along, sing along, say, eh, eh, brother, eh. Oh, eh, ah, eh, brother, eh, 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 eh. Ibadan, one love, one love. Hey, oh, I like woman and they straightforward. I like truth and I never promise. Hey, hey, I don't know what you want to do. But make you let me know if you go show up, hey, because I don't buy, I don't for yard. I don't call my guys around. Ah, I don't call my mama. I tell her say Ibambo. I don't call everybody. I call everybody. But I see you for. Hey, make some noise for this young man right here. You take my area. I say no. Hey, I don't wait you so I don't lose it. I'm not gonna disappoint you. But again, again. Hey, I'm not gonna disappoint you. You can't disappoint me. One love, man. What's your name? I'm not gonna disappoint you. Make some noise for this young man. Hey! It's not a small thing, Ibadan. You guys are wonderful. Happy Easter, happy every. Merry, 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 all of the above. But not too much, man. Loud and Ibadan, don't they disappoint. On another Amaka level at all, I don't disappoint. Make some noise for yourself. Make some noise. One love. One love. One love. One love. One love. Thank you. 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 Yeah, Hey, hey, oh, play loud in stereo. Where the people rock stereo. Where the people forget you, man. That's like say no. Ah, ah, ah. I'm a smart team. Giving all the people what they want to. Cause I know you know. So this is the life show for sure. You know, be any minute money. What up from Ghana? Shake it, yaro. This time got you feeling. Cause what you want, channel go change it is. Hey, I mean, not be changing the world. Changing songs. Why can't you stop? Change. What? Yeah. Something want to, and it's something I cannot. It's something very, very. Yeah, everybody, something. Make someone like W. No time for story, no time for story. You got now. That's all you. Make you no business. Thank you, man. No time now. Make you no business. Hey! Hey! 20! 20! Oh! Hey! Whoa, whoa, whoa! As I Columbia sister, as I taxi neighbor, as I so mama, I come to get plenty wahala. As I follow the brother, I see commit a disaster. Not because say I did I follow. Everybody now, come on! Ole, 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 hey, implication. Ole, hey, implication. Ole, hey, implication. Implication. One love. One love. One love.
Jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run tó pè mí tó rán mi níṣẹ́, mo gbórúkọ mímọ́ rẹ̀ ga. Ìgbà tó pè mí, mi ò runjú, mi ò lejú, mi ò kùn, mi ò kọṣẹ́. Wá lóde tí mo fi máa wá lé ọmọ kan tá a máa kọ̀ mí, tá a máa kọṣẹ́, tá a máa kùn sí mi. Ọlọ́run, mo pè ọ́, bá mi dá sí ọ̀rọ̀ yìí. My name is Wole Agba, and of course we are here for Laugh Matters with Gbenga Adeyinka at Jogor Center. It's been a great time, great moment. People have been enjoying themselves, and of course, the Wole Agba is also live here, the GO of IPM, IPM Progress. Gbọ́ mi dáadáa, tó bá máa gbé body ẹ̀, inú ògo ni wàá gbé wọ̀. Má gbé body ẹ̀ kó wọnú náà, ṣó ti gbọ́ báyẹn? Kí ló sọ? Ẹ́ ah, mo rò pé òun bá mi wí ni, ó ṣáà ti yé ẹ báyẹn.
I'm a medical doctor and also a comedian. So in case you guys are not laughing, I know one day you get to my clinic and I will deal with you. Tó o bá rẹ́rìn sí joke mi, ọjọ́ tó bá ti gbé ẹ dé hospital mi, kò sọ fáwọn ọmọ ẹ, ẹ lọ ra pósí, mo ti kú, má pa, mo wojú, ẹ cameraman, record ojú gbogbo wọn. Wọ́n tó o bá ti rẹ́rìn. Ladies and gentlemen, when you, majority of guys in Nigeria, tó bá ti wà ní junction, you now notice the lady smiling at you. We always believe the lady is in love. No, guys, you agree that? Bóyá wà ní junction kan jókòó, one lady standing in front of you, wọ́n ṣe báyìí. For you, you believe say the girl don fall. Ó ṣẹlẹ̀ sí mi tàbí. Ọmọ yẹn ń wò mí, ó ṣàn rẹ́rìn-ín mọ́ ọ̀gá. Why is this girl laughing? Bóyá ó kó fine boy jẹ. Mo kàn súnmọ́ ni mo ní, "Baby, come. Why are you laughing?" Wọ́n ní, "I'm just laughing. Are you not Dr. Simon?" Ní, "Yes, I'm doctor." Ẹ̀yin lẹ wá sọ́fíìsì tó wá tẹ yàgbẹ́ tẹ́ flush. Mo ṣáà ń wojú yẹn látara pé smile ní sẹ́. So please don't conclude in your mind when you see somebody laughing. Ladies and gentlemen, ẹ̀yin mélòó lẹ ti wọ public transport pẹ̀lú professor? You know say when professor enter public transport, akọ wọn máa ń pọ̀ gan. I enter this particular public transport, only one man inside the bus. Bí mo ṣe wọlé, mo kàn, "Hey, good afternoon, sir." Wọ́n ní, "Oh, afternoon, báwo ni?" Mo ní, "Sir." Onígá, hey, public transport ni o lè máa pariwo. Tó o bá fẹ́ pọ̀ ní gálà, wàá sọ fún mi, màá bẹ́ẹ̀ pé á dẹ̀ ta gálà fún ẹ, simple. Professor dẹ̀ bá mi pè onígálà, gálà wọ́n ń pè é. Another person wọlé, èyàn ní bó ṣe wọlé mọ̀ tí wọ́n bá fẹ́ public transport, wàá kọ̀ wọlé. Ee, mo ní, ee, ẹ má pariwo, professor wà ń bí. Anything tẹ bá fẹ́ rà, ẹ sọ fún mi, màá sọ fún professor, professor á sọ fún onítàn, wọ́n á dẹ̀ mú wá, simple. Woman yìí ní mo need kókóró ẹ̀gbá, wọ́n ṣe fún kókóró. The third passenger enter, ìyẹn fẹ́ ra soft drink, ó kàn pa ó ní soft drink. Professor kan, no, ò ní pariwo, wàá sọ fún mi, màá sọ fún onígálà, onígálà sọ fún oníkókóró, oníkókóró á sọ fún oní drink kan mú wá fún ẹ, simple. Àwa sọ professor di marketer. The last person came in, ó fẹ́ ra recharge card. Bó ṣe wọlé, ó kàn ní ó ní rí, gbogbo mọ́tò kan pariwo ni. Ó lè pariwo, wàá sọ fún prof, prof á sọ fún onígálà, onígálà sọ fún oníkókóró, oníkókóró á sọ fún ní handkerchief, alágbèjọ á sọ fún ní recharge card pé kàn mú wá. Prof wá jókòó, ó kù tán prof láti ra nǹkan. Bọ́ọ̀sì ti kún, àti fẹ́ máa kúrò ní park. Bí mọ́tò ṣe ń gbéra, prof kan ní recharge card. Ọmọ yẹn ní èlò 500, come with ₦500 change. Ọmọ yẹn ta recharge card. Ibi tó fẹ́ mú change wá, another customer pè é. Bọ́ọ̀sì ti ń kúrò park, wọ́n ti ń tilẹ̀kùn, but prof ti ní ká má ṣe kí ni. Bọ̀bá ìfẹ́ kúrò park, prof kan ní, ẹ mo ní prof, ẹ lè pariwo, ẹ máa sọ fún onígálà, onígálà sọ fún oní kókóró, oníkókóró á sọ fún onídrink, onídrink á sọ fún oní recharge card kan mú change yìí wá. Prof ní Disease, STD, gonorrhea and thunderbolt. Who is ready to buy? How much? How much? Ah, daddy want the free transfer. Who is buying? Another person.
Ladies and gentlemen, okay, ta ló, hello?
Wọ́n ti náwó mẹ́rin, wọ́n ti náwó mẹ́rin. How much? Ah, ọpẹ́ o.
Hello? 1,000 naira.
Your father, your father, your father.
Ah, sir, ó ló máa rà yín 1,000. Wọ́n wá fi 200 tẹ́ máa lọ fi kẹ́rù yín lé sí.
Bye.
Ladies and gentlemen, before I leave the stage, the last person to sell, we are selling one man. Ladies and gentlemen, very responsible man. He has a radio station. He's successful. He has done well for himself. Some years back, he had an accident but he survived. Ladies and gentlemen, he can never cheat on anybody. He's a faithful man who is ready to buy. How much? Ee, ọtí ò dáa. Ẹ kúrò lẹ́yìn ẹ̀mọ́ tí yóò tún ẹ̀ bàrà sára yín bí. Ọkọ àtìyàwó ọkùnrin méjì. Àgbàlagbà aláìníròònú. Ẹ dìde jọ́ rojú yín. Àwọn bọ̀dá ọ̀dẹ̀.
Ọmọ bẹ̀ta, ọjà fọ́, ọjà mi ni ọgbà ọjà ti gbéra ọjà sáré. Kí ló dé táwọn olóṣèlú ọkùnrin dúró dúró? Ọjà sáré kò dúró. Rọ́bọ̀. Kí ló dé táwọn olóṣèlú ọkùnrin dúró dúró? Pàrárárárá. Olúyọ̀lé wọ́n ṣe kánífà o, àìmọye kánífà tó ti ṣe. Tábà sọ̀rọ̀ kánífà ní Ìbàdàn. Ee, wọ́n ṣe ní kánífà wọ́n yà pàṣẹ. Wọ́n ṣe ní kánífà ọmọ bẹ̀rẹ̀ lánàá yẹn bolo wà.
Fílẹ̀ o.
Yẹ́bọ̀.
Ọlọ́pàá jẹnẹrétọ̀ ṣáì.
You can call me small doctor. I'm a teacher. Agege o. We see this year. You go see next year. We play this year. We go play next year. We dey play this year. We go play next year. Ṣòkòtò péńpé ìṣe níkà, omi gàrí ìṣe wọ́tà, ẹja dídì ìṣe fish, ọmọ bẹ̀tà dey smell fine.
Ọmọ yẹn lọ́ba gáàdì.
Everybody dey para, dem dey para. It was very slow before that one.
Ìjẹ̀gbọ́n jẹ́ńbẹ̀, kò pẹ́ bẹ̀.
Má lọ pa generator ṣan. Ẹ fi ilẹ̀ o. Parararara. If you no get money,
If you no get money, face,
you can call me small doctor. Ọmọ ya teacher.
Wọ́n ti gbá pẹ́nàtì lọ tróyìn.
Ọmọ bẹ̀tà yé máa sùn. Yébọ̀ yé máa sùn. Yébọ̀. Oya gbẹ́gbẹ́rìgbẹ́rìgbẹ́. Yébọ̀ gbẹ́gbẹ́rìgbẹ́rìgbẹ́. Ìjọ tí mo jó ní Ìbàdàn tó ń pariwo. Ayin èdè ayin ayin ee àwa la nílùú àtòrí ẹ máa jó lọ. Ọmọ ìyá tíjà ayin àwọn ẹgbẹ́ tí wọlé wọ́n ti gbé wọn.
Yé máa sùn, jẹ́ yé máa sùn, bẹ̀rẹ̀ jó bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀,
Gbẹ́gbẹ́rìgbẹ́rìgbẹ́.
gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀.
Ìbàdàn pararara.
Lọ́wọ́ àgùntàn.
Àgùntàn ta ni mo kàn? Ta lẹni náà tó ti yọ mí lẹ́nu? Ogun ọ̀run bá mi fọ́ wọn lẹ̀pọ̀n, bá mi bá wọn lẹ́nu, kọ́yé rojọ́ kiri.
Ogun ọ̀run.
Àwọn wèrè kọ́yé kótọ́ kiri. Báwọn lọ́run ojú wo lọ́ fi rí bá mi táwọn dànù kọ́ la rí mọ́gìrì yóò yá gbàmúgbàmù.
Gbàmúgbàmù.
Jìgìjìgì, báyàwó mi kò sùn kirikiri.
Àyàwó mi kò sùn kirikiri.
Amaka, I love your booty booty torí wípé ó dùn bí ti gúdígudí. Sọ̀ńtọ̀ pọ̀ ìlà fìrí yahoo.
Sọ̀tọ̀ pọ̀ ilẹ̀ fìrí yahoo.
Sọ̀ńtọ̀ pọ̀ ìlà fìrí yahoo. Waka jeje inside life, make you no go jam àgbákò.
Wàká jẹ́jẹ́.
Cause if you jam àgbákò, your body go kako.
Yọ̀bọ̀ ní wò káàkó.
Ẹrùkú máa sí lọ́hùn, ìwọ lọ bá bàbá.
Ìwọ ń lọ bá bàbá.
Tó bá yá, ọmọ tọrọ bùbá, ọmọ tọrọ bàtà.
Wọ́n máa tọrọ bùbá, wọ́n máa tọrọ bàtà.
Àwọn kan tọrọ bẹ́ẹ̀sì, wọ́n tọrọ jápa. Yé máa tọrọ jàmú, máa tọrọ jàpá.
Yé máa tọrọ jàmú, máa tọrọ.
Ọ̀rọ̀ ló gbọ́ yẹn, farabalẹ̀, gbé bọ́dì. Ọmọ ìyá mi gbé bọ́dì, farabalẹ̀, gbé bọ́dì. Ọmọ ìsín mi gbé bọ́dì. Wọ́n ní small doctor akéwèjì ọ̀gá ńlá.
Wọ́n mi small doctor akéwì.
Àṣì ọmọ bẹ́ta, ọmọ tó ń sọ ọmọ ìyá tíṣà.
Aláṣí ọmọ bẹ́tà.
Sọ̀ńtọ̀ pọ̀ ìlà fìrí yahoo. Àwọn kan ti gbórí wọlé. Wọ́n ti fi sákàmùlà tó mọ́ wọlé.
Wọ́n ní èmi lọmọ tó ń sọ. Àgbàdo òsì, èmi lọmọ tó ń sọ. Èmi lọmọ tó ń sọ. Ìbàdàn, ẹ̀rẹ̀ tí wàá sọ́dọ̀ bá so. Ìjọba ló ní ẹ̀wà so. Àlàyé mi bá so. Ó máa o, ó máa o, wẹ̀sàrẹ́ gbé bọ́dì, wẹ̀sàrẹ́ sí máa. Àbí mẹ́fà, ṣé bàbá mẹ́sà? Àbí kì í rán ẹ létí? HIV fọ̀dà yìí, B.O.B.O fọ̀dà yìí, àti MOS fọ̀dà yìí bò. Ìyá títí tí ṣe bẹ́ẹ̀. Ìyá títí tí ṣe bẹ́ẹ̀.
Ẹgbẹ́ tó àwọn ẹgbẹ́ fọlásù, àwọn ẹlẹ́fẹ́ jẹ́ direct, ọmọ mi ní Ìbàdàn. Let's go now. Chi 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 chi. Ọlọ́run Ọlọ́run fún wọn ní jábì látẹ̀gbẹ́,
Àwọn kan.
fún wọn ní nọ́dì lẹ́lẹ́gbẹ̀ẹ́,
Are you paying fam?
fún wọn ní jábì látẹ̀gbẹ́ DJ.
Ẹyẹ.
Eré làwọn ṣàwọ̀ bá tìjà wá ojú kan ló lórí bá ó. Látẹ̀gbẹ́, ó ṣe fún wọn ní nọ́dì fílẹ̀ lẹ́lẹ́gbẹ̀ẹ́, fún wọn ní jábì ebá àràbà látẹ̀gbẹ́, ó ṣe fún wọn ní nọ́dì Ìbàdàn sọjí fún wọn ní jábì, ó ṣe látẹ̀gbẹ́ fílẹ̀ fún wọn ní nọ́dì ẹlẹ́gbẹ̀ẹ́, ó ṣe fún wọn ní jábì, ó ṣe látẹ̀gbẹ́ fún wọn ní nọ́dì, ó ṣe ẹlẹ́gbẹ̀ẹ́ sọjí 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 Ìbàdàn sọjí sọjí Ìbàdàn sọjí sọjí Ìbàdàn sọjí.
Yẹ́lẹ̀. Yẹ́lẹ̀. Yẹ́.
Jésù ẹni sùn Ọlọ́run
Ẹtútì.
filẹ̀ máa mi yé máa rìn jì tí pawó filẹ̀ máa mi ṣàwó ẹgbẹ́ síkírù wà filẹ̀ jẹ́ ọ̀ṣẹ́ tàbí wàá fà lẹ́sà tó ṣe ní kúkẹ́kúkẹ́ bíi kágò ta ló jẹ́ Goliath níwájú Davido enemies mélòó ló wà lẹ́yìn Wizzy filẹ̀ má bọ̀ káre bàbí káyàgà Ṣìnà is present èèyàn abiri dédé tó bá ti mọ kọ́gò ó sì mọ̀yàn ọlọ́run láti kékeré tí wọ́n ṣí filẹ̀ mo sì máa dára kábí alùpùpù tó pọ̀ ọlọ́run ọ̀tá wọn láyà mi èṣù pọ̀fọ̀ lórí bí brọ́dà ọlọ́run kó sọ́wọ́ sófo olóṣòló wọlé ó ṣe ọmọ wọlé máa gbà ọmọ àlàgbà ló gbé kọ́ra sẹ́nu bí pọ́lì ó ṣe fàyàwọ́ kí ló kó sáyà ọlọ́run sí.
Yẹ́. Lọ́wọ́ kan. Ó tọ̀yà. Ọ̀yọ́. Gbẹ̀gbẹ̀.
Helelele, ta ló fẹ́ mú máa tiẹ̀? Helelelelelele, helelele, ta ló fẹ́ mú máa tiẹ̀?
Wọ́n ní wọ́n ya wèrè. They say I dey craze, yes or no? They say they dey craze. Holy. They tell you say I come here before. Why not waste my time? Everybody shout hallelujah. Una maga go pay o. DJ, let's go, let's go. I'm sorry. Let's go, let's go. DJ, turn it up. Listen, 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 listen. For the ginger is my good. For the ginger, you gonna say I dey run for the floor. Come here, turn the popping, the popping. I wanna see you in the Oh yeah, come on, bring it coming now. All right now, everybody now. Set nigga, show me your front. Let's see the original for your front. If you never you wanna want to come behind. I see you. Nigga, show me your back. Let's see the caterpillar attack. You see the everybody now. Let me hear you. You're beautiful. God bless you. I like your hands. When I see you, tell you when you come in, kick up on the street, hustle up on the right. Oh yeah, everybody say, ah, I love you. DJ, hold on, hold on, hold on. Yeah, Olúwa, Bàbá yé Olúwa, Bàbá ṣọ́ mi o. Àní pé ní star táwa yìí o, ànígbẹ̀yìn o, bàbá jẹ́ kí n lọ síwájú o. Iwájú iwájú lẹ́yìn wọn lọ lórúkọ Jésù. Ogun go kill their father. DJ.
One, two, me and you. One on one. Shaku shaku. Up and down. Fún wọn ní ẹ̀rọ bàbá ṣẹ́kà. Fún wọn ní ẹ̀rọ bàbá ṣẹ́kà. Me and you. One on one. Àwọn ọmọ wọn pè. Up and down. Fún wọn ní ẹ̀rọ bàbá ṣẹ́kà. Fún wọn ní ẹ̀rọ bàbá ṣẹ́kà.
Coming in links to the Fast the back guy.
Yola Badmus.
Bukky Wright.
Olamide.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Tayo Ṣọ̀bọ́lá. Young Six. Ìyábọ̀ Òjó.
Kiss Daniel. Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
KILARIGBO. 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 Mo wà ń bí.
KILARIGBO.
KILARIGBO. KILARIGBO.
KILARIGBO. KILARIGBO.
KILARIGBO.
KILARIGBO. Ẹ máa wọ ẹ máa fọn.
KILARIGBO.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
KILARIGBO.
KILARIGBO. Ètò gidi ni o.
KILARIGBO.
KILARIGBO. KILARIGBO. KILARIGBO. KILARIGBO. KILARIGBO.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
KILARIGBO. KILARIGBO.
KILARIGBO.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
KILARIGBO.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lè rí gbọ́.
Máa wo program yẹn. KILARIGBO. KILARIGBO. KILARIGBO.
KILARIGBO.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Ètò bá àná màá gbọ́dọ̀ máa sọ.
KILARIGBO.
KILARIGBO.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
KILARIGBO náà. KILARIGBO.
Kí ni gbogbo wa rí gbọ́?
Ètò ní KILARIGBO.
KILARIGBO.
Ẹ ṣé gan-an.